Ọwọ́ akíjímọ̀ ní àwa pè sọ́fíìsì mi bẹ̀rù. Kí ló bá débi TikTok? Kí ló bá débi òun ṣe skit? Nǹkan ẹyọ kan ló wí, mẹ́wàá ni wọ́n bọ̀ gbé. Òun kàn ṣe skit kan, òun lòun ṣàwàdà pé, "Hello, ṣé wàá ọmọbìnrin kan ní ẹ mo ti wá ra Lexus." Léètọ́ yẹ pé àwọn míì ṣe skit irọ́ tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹni tó fẹ́ bà wọ́n lórí jẹ́ torí pa wánú Islam, wọ́n pọ̀, wọn ò ní gbèrú orin tó bá ń kọ. Ṣé báwọn yẹn mọ̀ pé irọ́ náà ní jẹ́ skit, comedy irọ́, prank irọ́? Irọ́ ni prank, irọ́ ni lámbà, irọ́ ni oríṣiríṣi àwọn skit tó bá nírọ́ nù yẹn. Àti wá kìlọ̀ fún pé òun ò gbọ́dọ̀ ṣe é mọ́. Ó nídìí ẹ̀ Ọlọ́run ṣàánú èèyàn, ó kó ń kèfèrí, ó di mùsùlùmí. Ẹ̀ ń pé ó mórí wá kọ́ fọrùn lẹ̀. Brother Muideen, Ọlọ́run sọ́dà fà, ọlọ́ọ̀bá sọ́dà fà. Èmi ò tí ì lè máa pè ọ́ láàfà wíbẹ̀.
Àti lè máa pè yín láàfáà.
Brother Muideen sì ní ọ báyìí.
Brother Muyideen sì ní yín báyìí.
Àáfà tẹ́ ẹ̀ máa pe gbogbo èèyàn yẹn, ó tóbi jù bẹ́ẹ̀ lọ.
Àáfàá tẹ́ ń pè gbogbo èèyàn tóbi jù bá ní lọ.
Tẹ́ ẹ̀ ń pe gbogbo àwọn tí ò fà yẹn,
Àwọn tí ò fà ní.
Ó kọ́ yẹn tóbi jù bẹ́ẹ̀ lọ.
Tóbi jù bẹ́ẹ̀ lọ o.
Àwọn àáfàá ni à ń sọ di yẹ̀yẹ́, lẹ́yìn náà fi bá wọn fọwọ́ yẹ̀yẹ́ mù.
Ní bá wọn fọwọ́ yẹ̀yẹ́ mu.
Àáfà Brother Muideen ni ẹ gbọ́.
Àgbọ̀.
Brother Muideen ni.
Brother Muyideen ni.
Gbogbo ẹ̀yin yẹn lẹ́sìn gbọ́ yìí, a ti sọ fún un pé Ìsìláàmù tó wá gbà yìí, Ìsìláàmù tó wá gbà yìí, kò gbà kéèyàn máa ṣe skit o. Ẹ gbọ́ ìyá wa, torí pé àwọn èèyàn wá ń rí ó ṣe mọ̀ pé a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú rẹ̀ ni wíbẹ̀.
À ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn ni o.
Ibi títí ń bọ̀, Oríṣiríṣi nǹkan níbẹ̀ gbà.
Ibi tí wọ́n ti ń bọ̀. Oríṣiríṣi nǹkan ni bẹ́ẹ̀ gbà o.
Ibi títí ń bọ̀ tí mò ń sọ òní yí pé látòrí street the church.
The church.
Èmi ò ní nǹkan kan pẹ̀lú ibi tó ti ń bọ̀ yẹn. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi, mo fi búra. Mi ò ní ibi tó ti ń bọ̀, mi ò ní nǹkan kan pẹ̀lú ẹni. Mi ò rí rí gan, òun náà sì rí mi rí ju orí social media tá a ti jọ ríra wa yìí lọ, torí èmi ti rí òun lórí social media, ó ṣe ṣe kó náà ti rí èmi náà. Mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Ní tí mo bí ní wípé téèyàn bá wà lórí street,
Téèyàn bá wà lórí street.
Ẹ gbọ́.
Àgbọ̀.
Tàbí èèyàn wá láti church, tàbí èèyàn wá láti ibi ẹbọ ìṣẹ̀ṣe tó wá gba Islam, á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ ni o.
À ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ ni o.
Àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé ibi títí ń bọ̀ yẹn, ó gbà bẹ́ẹ̀.
Ó gbà bẹ́ẹ̀.
Ibi tó wá wà yìí kò gbà bẹ́ẹ̀.
Kò wá gba bẹ́ẹ̀ níbi tó wà yìí.
Brother Muyideen, ibi tó Islam tó wá gbà kò fara mọ́ skit tó wá nírọ́nú. Kéèyàn máa pé, "Hello, mo ṣẹ̀ṣẹ̀ ti London dé ní à," tó jẹ́ pé rọ́ ni. Islam ò fẹ́ bẹ́ẹ̀.
Islam ò fẹ́ bẹ́ẹ̀.
Kọ̀ wá mọ̀, ó lóun ká ìmọ̀. Ọjọ́ Jímọ̀ la ọwọ́ akíjímọ̀ ní àwa pè sọ́fíìsì mi bẹ̀rù. Kí ló bá débi TikTok? Kí ló bá débi òun ṣe skit? Nǹkan ẹyọ kan ló wí, mẹ́wàá ni wọ́n bọ̀ gbé. Òun kàn ṣe skit kan, òun lòun ṣàwàdà pé, "Hello, ṣé wàá ọmọbìnrin kan ní ẹ mo ti wá ra Lexus." Léètọ́ yẹ pé àwọn míì ṣe skit irọ́ tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹni tó fẹ́ bà wọ́n lórí jẹ́ torí pa wánú Islam, wọ́n pọ̀, wọn ò ní gbèrú orin tó bá ń kọ. Ṣé báwọn yẹn mọ̀ pé irọ́ náà ní jẹ́ skit, comedy irọ́, prank irọ́? Irọ́ ni prank, irọ́ ni lámbà, irọ́ ni oríṣiríṣi àwọn skit tó bá nírọ́ nù yẹn.
A ti wá kìlọ̀ fún pé òun ò gbọ́dọ̀ ṣe é mọ́. Ó nídìí ẹ. Ẹnu ẹnìkan ò gbà sí ọ pé Ọlọ́run ò ti ṣàánú rẹ ju ti tẹ́lẹ̀ lọ, torí pé ọwọ́ pé Ọlọ́run fún ọ ní Ìsìláàmù yìí, àánú tó tóbi tó kò sí láyé.
Allahu Akbar.
Ìwọ ló ti wá wọṣọ funfun báyìí, ọmọ sáfẹ́lẹ́po. Dákẹ́, má sọ nǹkankan mọ́. Ẹ gbọ́sẹ́.
Àgbọ́.
Má sọ nǹkankan mọ́, má ṣe skit kankan, má ṣe TikTok kankan. Ìwọ gẹ́gẹ́ ti kọ́kọ́ gbà pé à ìtọ́lọ́hun ṣe fún ọ yìí ó tóbi, ó sọ mùsùlùmí. Ẹni tọ́lọ́hun ọ̀bá sáànú ò ní jẹ́ mùsùlùmí.
Allahu Akbar.
Bí ẹ bá wá bú mùsùlùmí kò ní ìdì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni èbú kọ́ ni alọ́dọ̀ kèfèrí.
Ẹni èébú ni wá.
Ẹ̀wọ́n sí wá lè máa bú ọ tọ́wà jí sòrò. Ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti rò pé ó ń ṣe skit, ó ń ṣe TikTok, ìwọ náà ń ṣe pranki, ọ̀tọ̀ níbi tó gbé lọ, ọ̀tọ̀ níbi tí wọ́n bọ̀ gbé lọ. Òun náà ti wá ṣàdéhùn láti jẹta. Màmá rẹ̀ wà ń bẹ̀, èmi wà ń bẹ̀, àwọn àáfàá wà ń bẹ̀, odidi ẹni tá a lè pè níjọba ọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́ wáníà ó ní òun kàn fi ń káàkiri fọ́ọ̀nù ní ẹ̀ríà. Mùsùlùmí èé káàkiri irú fọ́ọ̀nù yẹn. Tó bá kàn sáwàdà wípé mọ́mọ̀ tí ra mọ́tò, wọ́n mọ̀ gbé lọ bí pé ẹ̀rí ìdọ́gbẹ́ tọrọ mọ́tò. Kí ni ń bẹ láyé tí èsè ìkàkọ́ ọlọ́lọ́wà?
Allahu
Báwa mùsùlùmí bá ń ṣe fáàrí pé ẹni tó wá dọ̀ wa àkọlé fún lápèjúwe, iye mùsùlùmí tí ò nílé ńkọ́? Báwa mùsùlùmí bá ń ṣe fáàrí àwọn èsè wípé ẹni tó wá dọ̀ wa wọ́n gbẹ̀sìn wa ara mọ́tò fún, iye máàmù gan tí ń kírun fún èyí tí ò ní mọ́tò ńkọ́? Ajẹ́ pé yín tí mùsùlùmí máa fi ṣe fáàrí tínú rẹ̀ máa dùn sí ni pé mùsùlùmí ni mí.
Allahu Akbar.
Ago mọ́tò, akọ́lé, gbogbo ẹ̀, ẹni tí ọmọ Ọlọ́run, Ọlọ́run ṣe fún. Ẹni tó ọmọ Ọlọ́run, Ọlọ́run ṣe fún. Akọ́lé, ago mọ́tò, ẹni tí ọmọ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fún ọ wà. Akọ́lé, ago mọ́tò, ẹni tó ọmọ Ọlọ́run gan-an ju gbogbo wa yìí lọ tọ́lọ́run ò ṣe fún ọ wà. Tó bá yẹ pé fọ́tò rẹ nìkan ní ẹ̀kàn ń gbé káàkiri, ìyún simple pé ọ̀ràn wọn ń sẹ́, wọ́n kàn ń gbé fọ́tò ẹ kí wọn wá gbọ́, àwọn èèyàn wá gbọ́ pọ̀ sọ̀rọ̀ ń bẹ̀, bóyá ń ṣàwàdà, gbọ́ ṣàwàdà tó jó tó ń sìn, ọ̀tọ̀ níbi wọ́n bọ̀ gbé lọ. Ṣùgbọ́n tó wá jẹ́ pé wọ́n ń rí ọ mọ́sálásí, wọ́n ń rí ọ nílé kéwú, wọ́n ń rí ọ lọ́dọ̀ àfà ní wọ́n ń gbé fọ́tò rẹ kí, fi yún lẹ́fọ́ lọ́hùn. Ara wọn tó rí wọn pé náà tí wọ́n sọ pé fọ́tò rẹ̀ tẹ̀kàn gbé kì kí ló wí sìn, kí ló sọ? Tó bá jẹ́ pé tàwa tí ajá àfà ni wọ́n wá ń sọ ọ̀wù ariwo a máa pa alákà. Èyí gbọ́ pé alákà kan ó kú nítorí páwọn èèyàn pariwo pé ẹ bá ń ta tèmi, ẹ bá mú séńjì. Ẹ sọ̀rọ̀.
Rárá.
Ẹ dákun torí Ọlọ́run. Kí ni ajígini ajígini àfáà Muyideen, kí ni aburú tí yín ó ṣe fún mi? Kò sáburú kankan fún mi. Wọn tẹ kámẹ́rà sí Muyideen lójú ń fi gbowó. Ó ní mo sì ń sọ yìí, níbi kankan bá gbowó. Èyí tí mo sọ jẹjọ́, ẹrú Ọlọ́run sàǹbẹ̀ mi ni. Mo wá rí pé wẹ́ Ọlọ́run sì yẹjú ẹ̀. Torí pé mo fẹ́ kí Ìsìláàmù rẹ̀ ó jẹ́ òrìjínà. Ó má jẹ́ Ìsìláàmù pé ah, ibi tá a wá wà ní ìsìn, kódà bọ́lọ̀ ń bá kẹ́ ọ nídìí Ìsìláàmù kọjá ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀, kò é ṣe ìwà gidi fún mùsùlùmí láti máa sọ pé àwa rèé o, àti rí jẹ ju ti tẹ́lẹ̀ lọ o. Bẹ́ẹ̀ ni tí bá ń rí jẹ, tí wọ́n bá bú pé kò rí jẹ, ṣé bóun sábà pé òun rí jẹ? Ẹni tí ó bá rí jẹ, tí wá ti ń ranú, nígbà tó bá ranú bábábá, nígbà náà ẹ̀ bá bẹ́. Mùsùlùmí èsè fáàrí, mùsùlùmí èsì jí sọ̀rọ̀ èbú. Ìntẹ́ èbú wò fi wá ní ìṣẹ́mọ́ ọlá ni pé Tó jẹ́ pé torí Ọlọ́run ìwọ náà fi ṣe tó ṣe. Tó bá ti jẹ́ torí Ọlọ́run, ò ní di skit kankan, ò ní di TikTok kankan, ò ní di ọya ẹ̀tẹ̀ kámẹ́rà sí lójú máa tún ṣe interview, ò ní di interview kankan mọ́. Interview tó tún ṣe báyìí pẹ̀lú ògo Ọlọ́run yóò jẹ́ interview jọ tó bá fẹ́ ṣe wòlímọ̀ láyé rẹ̀. Táàpẹ̀tọ̀ Muyideen, ó ti wá dà fà gẹ́tẹ́ ń pè ó, ó ti parí Kùránì o. Àwa lè ní o ṣe interview bá àwa gan lájókòó interview, a tún ti lọ wọ blé proof, èpè proof, yẹyẹ proof, èbù proof. Tó bá tásìkò tó yẹ kó o ṣe interview, àwa pẹ̀lú ògùn Ọlọ́run náà lápè Muyideen ní ó ní ó tún ya. Àwa tá a wá coordinate rẹ̀ ń á ti wọ èbù proof, èpè proof, yẹyẹ proof, kí tó ní kí ló tún kù? Ìsọ̀rọ̀ ẹ̀yìn proof, à ń sọ̀rọ̀ ẹ́ àṣẹ proof, à ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ ń sọ yánmọ̀yánmọ́ ọ̀rọ̀ tí ò nítumọ̀ ní tí ò jọra wọn. Àlọ́lọ́ ń ṣàánú èèyàn, ó kó ń kèfèrí, ó di mùsùlùmí. Ẹ̀ ń pé ó mórí wá kọ́ fọrùn lẹ̀,